Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ò tilé toko ní Nàìjíríà, lókè òkun, Dayọ̀ Adéwùmí lórúkọ tèmi, tẹ̀yin olólùfẹ́ mi mọ̀ sí Súlè Suebebe. Ẹ̀yin àgbàlẹ̀ ní tí èèyàn bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́. Torí bẹ́ẹ̀ ni mi ò ṣe fẹ́ dákẹ́ kí tara mọ́ bàbá mi dákẹ́. Mo ti wà nídìí iṣẹ́ eré orí ìtàgé náà, ilẹ̀ ta sí, ṣùgbọ́n látìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí, mi ò ralẹ̀ débi pé màá kọ́lé, débi pé màá ní mọ́tò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ẹ̀ mo ṣe wá sábà yín, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun, níbikíbi lágbàáyé. Ẹ jọ̀ọ́, mo tọrọ, mo ń bẹ̀bẹ̀ fáànú yín ni. Ẹ wá ṣàánú mi, ẹ jẹ́ kí èmi náà donílé lórí, kí n dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, torí gbogbo ibi tá à ń lọ tó ń pè mí sí láti lọ ṣeré náà, ọ̀kadà ni mo gùn káàkiri. Ní báyìí gan, agbára gígùn ọ̀kadà yẹn gan kò sí mọ́. Torí bẹ́ẹ̀ ni mo ṣe ń bẹ̀bẹ̀, tí mò ń tọrọ, tí mò ń bẹ̀bẹ̀. Ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ, ẹ ṣàánú fún mi. Ọlọ́run á ṣàánú yín. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, àgbà náà ò ní wọbẹ̀, owó ò ní tán lọ́wọ́ yín, iná ò ní tán yín. Wọ́n ní àpò ṣáṣámúra kì í gbẹ, àpò yín ò ní gbẹ. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Mo ti bá bàbá wa Àgbàlá Gabriel sọ̀rọ̀, àwọn náà ti dúró nídúró pé àwọn máa ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo wá ń bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo tílé toko, ẹ dákun dábọ̀, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kémi náà donílé lórí, kémi náà dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ ṣàánú fún mi. Mi ò fọ̀rọ̀ ara mi pamọ́ o, torí ẹ̀ mo ṣe ké gbàjarè sí yín. Ẹ jẹ́ kémi náà jẹ́ gbádùn. Ẹ jẹ́ kọ́ ẹ bá mi ṣe kọ́kàn èmi náà ó balẹ̀. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú fún mi. Àánú yín ni mò ń tọrọ, àánú yín ni mò ń bẹ̀bẹ̀ o. Ẹ jọ̀ọ́, ìfọlọ́run bẹ̀ yín ni, ẹ ṣàánú mi o. Ẹ ṣé.
Members are helping themselves. Èyí tẹ́mi ń ṣe fún gbogbo àwọn àgbàlagbà ẹ̀mí ní láti bọ́ta sọ. So I won't say my own, I will say what others are doing. Èyí tí mo mọ̀, nígbà tí Kẹ́mi Afọlábí tó ní problem, tó ké gbàjarè síta, Fúnkẹ́ Akíndélé gave her money, Ìyábọ̀ Òjó gave money, Tóyìn Aimakhu gave money, Mercy Aigbe gave money, and a host of others. Ọmọ bọ̀tí, they all came out, they supported. I gave what I can give. Gbogbo wa ṣe wọn ta lè ṣe, yàtọ̀ sípa bọ́tà sọ pé ẹ ràn wá lọ́wọ́, because àwọn kọ́kọ́ wà tó máa ń kọjá agbára wa. So it was the problem tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn veterans is accumulated problem ni. Ó kọjá nǹkan tí àwa ta jẹ́ present artist ta lè yanjú. Ẹgbẹ́ àsòtọ́ yẹn fáwọn èèyàn. So ẹni tó bá rò pé òun ní reason láti bọ́ta, ó bọ́ta kíá, get help. Àgbàlá Gabriel, thank you for what you are doing. Mo dúpẹ́ pé ẹ sọ pé àwọn ọmọ church yìí nìkan lè fẹ́ máa ràn lọ́wọ́. Ẹ nawọ́ ọ̀fẹ́ síta, ìjọ yín ò ní tú. Ọlọ́run á máa ṣe inú ọ̀rọ̀ yín. Charity is one of the biggest religion. It's humanity. Ẹni tọ́lọ̀ bá dẹ̀ ń fi sí lọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń ràn àwọn veterans wa lọ́wọ́, I am saying a huge thank you on behalf of them. Iná ò ní tọ́wọ́ yín, Ọlọ́run máa máa kà á fún yín. Gbogbo ibi táwọn ọmọ yín bá ti ń rò tó ti ń retí ìrànlọ́wọ́, àbí tó yẹ kó jì sí kòtò ní, Ọlọ́run àròjọ tẹ dìde ìrànlọ́wọ́ fún àwọn àgbààgbà yìí tó yẹ pé wọ́n ní hope kankan mọ́. Ọlọ́run á dẹ̀ ṣe kí ni, á jáde ìrànlọ́wọ́ fún àwọn ọmọ yín àtẹ̀yìn náà. Thank you so much and God bless you. Thank you.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti gbọ́ mi, tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Àrùn mi ò ní pọ̀jù nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn mi, àbẹ́yìn ò rí bí nọ́lé àwọn ọmọ Yorùwòdù tán tán tó beggar lórí social media? Àwọn fẹ́ jẹ Àgbàlá Gabriel run. Ah, bàbá Àgbàlá Gabriel, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa kú iṣẹ́. Àwa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú iṣẹ́ ajíhìnrere tẹ́ ń ṣe. Ọlọ́run ò ní ba ìpè yín jẹ́, iṣẹ́ yín ò dẹ̀ ní bàjẹ́. Ṣùgbọ́n ẹ ní láti wà careful pẹ̀lú àwọn ọmọ Yorùwood. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ń bẹ̀ nínú Yorùwood tó jẹ́ wípé they are very very responsible. Wọ́n mọ̀ nǹkan tó ń fẹ́, wọn ò sáré ayé, wọn ò ṣe competition, wọn ò kọjá àyè wọn, wọ́n rọra ń live life wọn jẹ́jẹ́lì. Ṣùgbọ́n ṣe rí àwọn tó pọ̀ tó wà ń bẹ̀, ohun tí ọwọ́ mi ò tó máa fi gọ̀ọ̀gọ̀ fà á, òun ló ń pọ̀ jù láyé wọn. Show off, competition of everything, òun ló bá yí ló sún ọ̀pọ̀lọpọ̀ wọn débi tí wọ́n dé. Àti wípé bàbá Àgbàlá Gabriel, ṣe rí àwọn people wọ́n ń jẹ yín kẹ́gùn o. Kí ló dé tó ṣe jẹ́ wípé àwọn Yorùwùdù nìkan lẹ wá ń dá sí nísìn? Àwọn tẹ́tí ẹ̀pù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ti àbádọ́ ọ̀pọ̀lọpọ̀. Ó dáná níbi tá a bá dé. Bàbá, Ọlọ́run á máa bá wa gbọ́wọ́ yín sókè, àti gbogbo àwa tá à ń dáwó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ṣe kí ni, Ẹ bá wa lọ sí hospital káàkiri káàkiri. Àgbàlá Gabriel, àìmọye àwọn èèyàn ló wà bí aláìsàn tó jẹ́ pé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, wọn ò rówó tó máa fi san owó treatment, wọn abandon wọn síbẹ̀. Àìmọye abiyamọ tó bímọ tí ò rówó tó máa fi tásọ tá fi discharge, tó jẹ́ wípé wọ́n ti seize ohun àtọmọ síbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ kéékèèké tẹ́bi ń pa káàkiri London Bridge káàkiri, àbí ní àwọn schools tó jẹ́ wípé àwọn ọmọ kan pọ̀ ńbẹ̀, wọ́n wá láti poor background, ó kù díẹ̀ káàtó fún wọn. Ẹ lè pick randomly and so many other places. Àwọn arúgbó wa tó ti darúgbó dáadáa, àgàgà àwọn retirees, àwọn tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ síjọba, tíjọba tó tó àsìkò tó yẹ kó máa fún wọn lówó retirement, tí Nàìjíríà government yà abandon wọn, wọ́n á fi owó yẹn, wọ́n á fún wọn o, ṣùgbọ́n àwọn gómìnà náà máa kówó yẹn sápò wọn, ní fún àwọn èèyàn yẹn lówó wọn. Àwọn people ni wọ́n nídìí owó, wọ́n nídìí help náà. Àbí báwo la ti ṣe ń gbọ́ tí Yorùwood celebrity tẹ́ ẹ máa máa jíṣẹ́ fún àwọn politicians, tó ṣe jẹ́ wípé tẹ́ bá ti wá ní problem, àwa aráàlú, àwa la máa máa fọ̀rọ̀ rọ fún yín? I don't understand. Ṣebí gbogbo ẹ̀yin Yorùwood, bàbá lápẹ́ni, gbogbo yín àgọ́ lẹ gbé ìgbálẹ̀ dání ní last year yìí náà ṣe ni tẹ́ ẹ̀ campaign fún APC. Ẹ jẹ́ lọ bá Ọláìyá Igwe kó lọ introduce yín sí Rẹ̀mí Tinubu àti Tinubu àti Ṣèyí Tinubu àti Fọláṣadé Òjó Tinubu, kí wọ́n help yín, because ẹ̀yin lẹ máa ń campaign fáwọn politician, bóyá gómìnà ni o, bóyá ó fẹ́ ṣe senator, House of Rep, anything anything. Ẹ̀yin lẹ máa kẹ́tó wí kẹ́tó fẹ́ ti mú gbálẹ̀, wọ́n ti kó cap lé yín lórí, wọ́n ti gbé shirt sí yín lọ́rùn, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda kiri. A sì ti sọ fún yín pé yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn àjàǹtí eléyín. Àwa wítán, ẹ wá sọra yín di beggar. Ó mà ga o. Bàbá Súwèbè, Ọlọ́run á fún yín lálàáfíà. So condition yín critical báyìí. Nígbà tí wọ́n fún bàbá Lálùdé ní mọ́tò, tí wọ́n fún ìyá Gbọ́nká nílé àti mọ́tò, tí Parí Olódó gba tiẹ̀, ẹ̀yin náà fò fẹ̀rẹ̀ bọ́ síta, ẹ ṣe fídíò, ẹ sọ wípé ẹ̀yin náà nídìí mọ́tò. Àtijọ́ tẹ́ ti ń ṣe iṣẹ́ tíátà, ẹ nílẹ̀, ẹ nílé, ẹ̀yin náà máa ń gọ̀kadà. Ẹ ò sọ nínú fídíò yẹn pé condition yín critical, ẹ nídìí treatment, medical treatment. Mọ́tò àti ilé òun lẹ ló ń tọrọ nu fídíò yẹn. Ẹ wo condition yín bó ṣe rí. Ẹ̀yin wá ń tọrọ mọ́tò, ẹ̀yin tọrọ ilé, tó yẹ kẹ́ máa bẹ̀bẹ̀ wípé kànjọ kan gbé yín, kán wá bó ṣe máa contribute owó for your medical treatment kẹ́ lè wà okay. Ẹ jọ̀ọ́, ta ló kó bá àwọn Yorùwood entertainment industry? Ta ló kó bá yín? Kí ló dé tó ṣe jẹ́ wípé lẹ́kùn ti yín mú wá, mú wá, mú wá, ẹ gbà rí lójó kan? Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ fídíò yìí, ẹ bá mi sọ ọjọ́ yẹn bóyá mo gbàgbé. Ijó wo lẹ rí tí àwọn ọmọ Yorùwood tí wọ́n ti ṣe kíni, tí wọ́n bọ́ síta, bóyá nǹkan kan tí ó kù díẹ̀ káàtó nílẹ̀ Yorùbá táwọn èèyàn complain tó ní àwọn èèyàn lára, tẹ́ ẹ rí Yorùwood tó kóra wọn jọ, yálà ní TAMPAN ní àbí ẹni wọn tẹ́ bá pera yín, tẹ́ lọ káàkiri organization? Ìjọ wo lẹ rí wọn tí wọ́n bọ́ síta, tí wọ́n speak fún Yorùbá people? Ìjọ wo lẹ rí masses Yorùbá celebrity tí wọ́n group ara wọn, tí wọ́n come out, tí wọ́n speak fún àwọn masses? Àwa yìí la dẹ̀ make yín somebody. Àwa là ń wo movie yín. Bẹ́ẹ̀ ralẹ̀, àwa là á dáwó. Bẹ́ẹ̀ kọ́lé, àwa là á dáwó. Bẹ́ẹ̀ sílé, àdáwó. Bẹ́ẹ̀ jáde yunifásitì, àdáwó. Bẹ́ẹ̀ kómọ, àdáwó. Bẹ́ẹ̀ ṣèyàwó, àdáwó. Bùkátà ayé yín látòkè désàlẹ̀, gbogbo wa la dẹ̀ wá ń gbọ́. Ṣùgbọ́n tó bá ti di wípé àwọn ìjọba nídìí yín láti lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n torí pé wọ́n love yín, àgàgà ẹ̀yin tẹ́ bá ti rí pé ẹni fans lórí social media, tẹ́ ẹ lọ tó ń rí mílíọ̀n mílíọ̀n bẹ́ẹ̀, ẹ mílíọ̀n yẹn, ẹ máa believe pé ó rí ẹ yòó wá wá kó yín. Ẹ ṣe ṣe ní last election, ṣebí gbogbo yín, almost gbogbo yín lẹ mú gbálẹ̀ dání, tẹ́ ń yọ̀ gbálẹ̀ fún gómìnà, tẹ́ ń yọ̀ gbálẹ̀ fún APC. How come tí ìṣòro dé bá yín sì tẹ́ ìmọ̀nà ọ̀dọ̀ APC, tó jẹ́ pé àwa la máa wá gbọ́ bùkátà yín? Èyí tẹ́ ń bàjẹ́ nílẹ̀ Yorùbá pẹ̀lú movie yín olólọ́lọ́kan yẹn. Nínú movie yín làwọn youth ti ń rí pé kán máa jalè. Nínú movie yín lẹ ti encourage lesbianism àti gay. Inú movie yín lẹ ti encourage kán máa gbàjẹ́. Inú movie yín lẹ ti encourage oríṣiríṣi ìwà burúkú burúkú tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe mú drug àti oríṣiríṣi nǹkan burúkú nínú ayé. Inú movie yín ni àwọn youth wa ti ń kọ, àtàgbà àtọmọdé. Ibi tẹ́ ẹ bá yé ilẹ̀ Yorùbá jẹ́ dẹ̀ yìí, Yorùwood ibẹ̀ lápadà bá Yorùwood àti politicians Àti àwọn ọba, ẹ ti bà ilẹ̀ Yorùbá jẹ́. Gbogbo yín, ẹ ti bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ mú ilẹ̀ Yorùbá, ẹ mú, ẹ ń gún kọ̀chọ̀kọ̀chọ̀kọ̀chọ̀. Àwa wí tán, Yomi Fábíyì olóhùn bá Mr Latin jà. Kí ló fà náà jẹ ìwọ àti Mr Latin? Irú kankan kan yín, irú kankan kan yín. Ó wá wí tán, Yomi Fábíyì, ìwọ wá sọ wípé ẹyọ kí anybody tó bá sì kínú yín kó má fẹ́ ọwọ́ bo ẹnu. Ìgbà tí kí lorúkọ gẹ́ Àfọlábí yẹn, Kẹ́mi Àfọlábí tó sick, ó pariwo síta, ó fún lówó, lágbájá fún lówó. Ẹyọ, ṣé dandan ni ká máa fún yín ní nǹkan? Ṣáyé yín là wá ni. Ẹ ṣe movie àbáyín wò, ẹ premiere, àdáwó, gbogbo ẹ̀ la máa dáwó fún. Ṣé gbogbo ìgbà tá a bá ti wá rí jẹ tí ẹ lọ bá àwọn politician tó ṣọwọ́ kú dúró sí yín tó ń fún yín lówó, ṣé party náà ní ká ẹ fi ṣe? Torí ẹlòmíì kò ní tí tó gèlè tẹnu yín á máa mí fìn. Ẹ ní ní owó gidi kan lọ́wọ́ torí pọ̀rẹ́ yín kan ti kọ́lé, ẹ dandandandan ẹ̀yin náà fẹ́ kọ́. Gbogbo wa kọ́ la máa kọ́lé, gbogbo wa kọ́ la sì máa gun mọ́tò. Ṣùgbọ́n ẹ ti wá mèkè dípá tí kúkú pé dandan torí lágbájá kan ti ní, ẹ̀yin náà ní láti ní. Ẹ wá sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò. Ẹ̀yin lè mọ bí tẹ́ ẹ̀ ń tojú bọ̀, tẹ́ ẹ̀ ń gbé ara yín lọ, tí gbogbo ẹ bá wá jálura wọn mọ́ra yín fún yín, àwa la máa wá máa rọ. Kí ló fa wàhálà tó tó báyìí? Ẹ tún ti ṣí lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Kí ló Àgbàlá Gabriel ràn ìyá gbọ́nká lọ́wọ́ síbẹ̀? Gbogbo yín gba ẹ tira yín gọ́gọ́ síta ni ẹ wá wo bẹ ṣe ṣe bí oṣù fún tẹ wá ń bẹ́ kiri. Kí ló ṣe yín? Eléyìí náà bọ́ síta, èmi náà nídìí mọ́tò. Eléyìí náà bọ́ síta, èmi náà nídìí ilé. Ẹ mọ̀nàdọ̀ àwọn gómìnà, àwọn House of Rep tẹ́ ń campaign fún, àwọn president tẹ́ campaign fún, ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn, ẹ fi àwọn masses lọ́rùn lẹ̀. Àwa tá a wà l'abroad, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lé tí ebi ń pa, tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tó ti neglect, tí wọn ò mọ̀ bóyá wọn exist, ọ̀pọ̀lọpọ̀ wa la make ẹ̀ tá sọ di problem wa, tá à ń fi owó ránṣẹ́ sí wọn ní Nàìjíríà bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo wa náà la máa gbé everything wá síta. Bàbá Àgbàlá Gabriel, ẹ jẹ́ ṣọ́ra fún àwọn ọmọ Yorùwood, torí kan tó sọ yín lẹ́nu, wọ́n á ba ìpè yín jẹ́ o, wọ́n á ba ìpè yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní life. Mo sì mọ àwọn tó wà bẹ́ẹ̀ tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n jó lóríire, tó mọjú, tó mọra, tí wọ́n ò ń ṣe akúmàmójú dìbò ẹ̀jẹ̀ òkú èkó bí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bà Yorùwood jẹ́. Mo bí yín ní ẹ̀yin ọmọ Yorùwood, bàbá Adébáyọ̀ Sàlámì, Màmá Rainbow àti gbogbo ẹ̀yin tó kù tó kù pátápátá. Bẹ́ẹ̀ ṣe bọ́ síta ní last year tẹ́ ẹ̀ ń campaign fún àwọn APC, ìjọ wo lẹ ti jókòó abẹ́fẹ́ sọ wípé òkè ìjà ẹ̀sìn wà ń ta nísìnyìí, ìjà ẹ̀sìn ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó ń gbóná lọ́wọ́lọ́wọ́lọ́wọ́? Ìjọ wo la rí yín kẹ́ ẹ kóra yín jọ, bóyá TAMPAN ní àbí anyone, kẹ́ ẹ sọ wípé ah, ẹ ń lọ from one place to the other o, ẹ má jẹ́ ká gba ìjà ẹ̀sìn láyé o, àtẹ̀sìn lágbájá, àtẹ̀sìn làkàṣègbè, kìnnìkan kìnnìkan, ọmọ ìyá ni wá o nílẹ̀ Yorùbá, a ò tolerate ìjà ẹ̀sìn. Bóyá ẹ ò mọ̀ pé tẹ́ bá speak out bẹ́ẹ̀ yẹn, ó ní bàbá ńlá correction tó máa ṣe. Ṣùgbọ́n gbogbo nǹkan láyé ẹ àbájọ̀dẹ̀ ẹ̀ ní dá sí, ẹ wá lọ fi sínú movie, you use it to make money. Kò sí wàhálà àbáyín wò, ṣùgbọ́n tí wàhálà bá wá kékeré bá ti wá dé bá yín, why coming out again? Kí ló dé tẹ́ wá bá wa? Torí kò síbì kan tá a rí gbà sọ wípé ẹ̀yin Yorùbá celebrity, nǹkan báyìí òun lè ṣe tẹ́ contribute fún ìtẹ̀síwájú ìran ọmọ Yorùbá àbí ilẹ̀ Yorùbá. Give away, àwọn ènìyàn náà fún yín lówó tẹ́ fi ń ṣe give away, kì í ṣe owó àpò yín. Kí ló dé tó jẹ́ pé ti yín mú wá, mú wá, mú wá, mú wá, kò sí gbà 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 wọ́n fi ṣe yín ni? Ẹgbẹ́ wa o, Yorùwood tán tó bá bí àlà o, Yorùwood bambiala, àṣírí ààbò bambiala, Yorùwood bambiala, àṣírí ààbò bambi. Yorùwood ti tán tó bambiala. Ẹ mọ̀ nǹkan tẹ́mi advice máa help ẹ̀yin onídẹ̀tí tẹ́ wà bẹ́ẹ̀, ẹ kúkú gbégbá bambiala dání báyìí, kẹ wá tóra yín, kẹ tò sẹ́yìn ara yín, kẹ máa kọ Yorùwood Babiala from shop to shop, from house to house, from church to church, from mosque to mosque. Àkókò mọ̀ ẹ̀kọ́ ti bà yín lẹ̀, ẹ lè máa sọ Babiala, àṣírí ààbò Babiala, ẹ ṣàánú wa o Babiala. Ẹ ń tì wá lójú, ẹ ń dójú tì wá. A fẹ́ rí better life nínú Yorùwood industry ní ara ẹ̀yin celebrity. The only place láti máa rí yín is party, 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 party. Tí nǹkan kékeré bá dẹ̀ wá ṣe yín, ee, I need the help o, ẹ ràn wá lọ́wọ́.
Gbogbo owó tẹ lọ ń waste lórí party 4 hours, tẹ máa waste more than 20 million. Wọ́n ẹ̀ kí lájẹsẹ́kù. Ẹ̀yin tẹ́ ẹ̀ lá tẹ́ ẹ̀ tí ì jẹun yó, wàá lọ gba hall 5 million, wàá gba olórin 5 million, wàá mú aṣọ, wàá ṣe oríṣiríṣi. Gbogbo owó yẹn, ẹ̀yin ò mọ̀ wípé ẹ̀ ní owó tó tó yẹn sílẹ̀. Party máa tó tán. Tí party bá ti wá tó tán, ojú yẹn á wá wálẹ̀ wáá. Tẹ́fọ̀rí lásán bá mú yín, ẹ sọra yín di wèrè, ẹ sọra yín di beggar sórí social media. Ẹ lọ bá àwọn politicians. Bàbá Àgbàlá Gabriel wọn láyé lọ́wọ́. Ẹ lọ bá àwọn politicians kí wọ́n help ayé yín. Àwọn lẹ̀ ń ṣiṣẹ́ fún. Ẹ ò support ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àbáwọ̀ ọmọ Yorùbá. You people don't care about us. Àsìkò ti tó táwa náà máa neglect yín. Àwa kọ́ la kó bá yín. Ẹ máa wò bàbá Súbèbè, ẹ wo condition yín, ẹ lè rìn rárá. Ẹ wá ń ṣe fídíò. Ẹ̀yin ẹ fẹ́ ẹ nídìí mọ́tò, ẹ nídìí ilé. Ṣé ilé ló kàn yín kù? Ṣé ti ráyè àwọn Yorùwood? Ṣé ti rí wọn? Ẹ má gbàgbé wípé bí ẹ ṣe jẹ́ profession tẹ́yìn ṣe tẹ́yìn yàn láàyò, bẹ́ẹ̀ náà ni àwọn doctor, àwọn nurses, profession tí wọ́n nìyẹn tó yàn láàyò. Bẹ́ẹ̀ ni lawyer, bẹ́ẹ̀ ni judge, bẹ́ẹ̀ ni banker, àwọn market woman, nǹkan tí wọ́n yàn láàyò nìyẹn. Kí ló dé táwọn ò ṣe bá tán sọ̀rọ̀ àwọn di Bámbí Alábí tẹ̀yìn Yorùwood? Ọ̀rọ̀ yín ti ń sú wa. Tó ẹ̀yin tèmi, kí lẹ ní mo sọ lórí ìwọ̀nba tí mo sọ yìí? Bá mi drop èyí tí mi ò rántí sọ, bá mi drop ẹ̀ sábẹ́ comment section. Ṣé Yorùbá wood, Yorùwood wọn máa dójú tì ẹ́? Kí ni nǹkan tó ti rí tán ti fọwọ́sowọ́pọ̀ tán ṣe fún ìran Yorùbá rí? Ṣé school àwọn student ni wọ́n support ni, àbí anybody in any part wo ló ti feel part positive kíní wọn nílẹ̀ Yorùbá, yàtọ̀ fún movie tó ń shoot kiri tí àfi ń powó, tó ń fi ń gbowó lọ́wọ́ wa, tó máa máa ṣènáwó ta tó máa máa dáwó? Tẹ́nì tí bá tún ṣe wọ́n ní health wise, àwa náà la tó máa dáwó. Dẹ́ẹ̀dẹ́ mi ra ọ yín o, dẹ́ẹ̀dẹ́ mi ra ọ yín o. Yomi Fabiyi, ó yá gbá báyìí ẹ láti, ó yá gbá báyìí, ẹ lọ pààrọ̀ àtọ̀dọ̀ fínú yín, kẹ́ lọ bára yín sọ̀rọ̀. Wá wí tán láti sọ wípé èèyàn tí ò bá ti register sọ́dọ̀ group àwọn, ó bá sick, kò sí kankan. Àwọn tó register, kí lẹ rí ṣe fún ẹ? Wá bí gbà. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti bá mi drop comment, ẹ má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ire o.